Àwọn olórí burúkú tí dẹ̀ máa bà jẹ́ ni. Ṣé bẹ́ẹ̀ mi àti ìlàjà wà láyé tòrò yìí? Ẹ máa gbọ́.
Ọlọ́pàá, gẹ́gẹ́ bó ṣe wíhun, bó ṣe rí gẹ́lẹ́ nu. Àwọn èèyàn wọ́n ti mọ̀ pé ọmọ mi ni ayé ń fẹ́, torí bẹ́ẹ̀ wọ́n fi ń wọ́nà láti dúbú ẹ̀ lọ́nà kọ̀nà. Ẹ dákun, ẹ ṣiṣẹ́ ibi iṣẹ́ o.
Gbajúmọ̀ ni o.
Ẹ ṣiṣẹ́ ibi iṣẹ́, gbajúmọ̀ ni.
Sir, please, abeg release us.
Please, Please.
I no get any money. My papa, my mama dey poor.
I can't see.
I just a big girl for months. If it's my Instagram you are using to judge me, it's just for joy.
Jennifer.